Ẹ jẹ́ á pe lọ́ọ̀yà wa kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ yìí. Kí lòfin sọ? Hello, salamu alaykum wa rahmatullahi wa barakatuh sir. Bàbá, ṣe dáadáa lẹ́wà sir?
Alhamdulilayi, kújá mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú gbogbo lé ńkọ́ sir?
Alhamdulilayi, àfúríjì rárá.
Aṣọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé sir.
Àmín Allah.
Báwo ni iṣẹ́ sir? Ẹ jọ, ṣé ẹ ní time díẹ̀ sir, kí n má gba àsìkò yín?
Ok, bẹ́ẹ̀ ni.
Torí afẹ́kẹ́ nǹkan kan lóru wa lójú la fẹ́ dá wa kẹ́ ẹ dá wa lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí amòfin.
Ok sir.
Kí gbogbo wa náà kárẹ̀ kọ̀ọ̀kan níbẹ̀.
Ọ̀dà sir.
Nípa ohun tó ń trend lọ́wọ́lọ́wọ́ nípa Muyideen tí wọ́n kọ́lé fún ní Àgbàlá Gabriel àti ìyàwó ẹ̀. Àárín ìyàwó àtọkọ ń sìn kò fi bẹ́ẹ̀ ṣe dáadáa mọ́.
Ok sir.
Muyideen ti kúrò lágbàlá Gabriel, ó lóun ò lè padà síbẹ̀ mọ́. Ìyàwó lòun ò lè fi Àgbàlá Gabriel lẹ̀.
Balálẹ̀ gbà.
Orí ilẹ̀ tí wọ́n dẹ̀ kọ́lé sí yẹn, ẹ̀gbẹ́ chọ́ọ̀chì ló wà. Ibẹ̀ náà jọ ń gbé kó tó di pé Muyideen kúrò ń bẹ̀. Bákan náà sà, owó yẹn, ilé tọ́kọ̀ yẹn, àwọn èèyàn kan ni wọ́n contribute owó yẹn lágbàáyé ni wọ́n fi kọ́lé yẹn lórúkọ Muyideen nígbà náà. Láfítà àgbà yẹn ni wedding ni wọ́n ṣe wedding tí wọ́n dẹ̀ lọ court tí wọ́n fi ṣe wedding yẹn. Ok, ẹ jọ, irú ilé báyìí nísìnyí, kí lòfin sọ nípa ẹ̀? Àti ẹ̀ wá, ó tiẹ̀ wá ṣẹlẹ̀ pé ókè, àwọn méjèèjì bọ́n ṣe gbọ́ra wọn yé yìí, tí kálukú wà lọ́tọ̀, tí kálukú wà lọ́tọ̀ yìí, ilé dẹ̀ wà ń bẹ̀. Ó dà pé ilé yẹn, ó dàbẹ̀ pé ilé yẹn náà nìyàwó yẹn yìí ń gbé. Ẹ jọ, kí ni òfin sọ lórí ẹ̀? Ẹ là ẹ dá wa lẹ́kọ̀ọ́ lórí ẹ̀ sà.
Ok, ẹ ṣeun. Ọlọ́run ní kúrò látàrí.
Àmín sà, àmín sà.
Ẹ irú situation yẹn, irú wedding wo ni wọ́n ṣe ná?
Wọ́n lọ court ní court wedding, court wedding.
Court wedding.
Bẹ́ẹ̀ ni sà.
Nígbà tí ṣé wọ́n ti kọ́lé kan tó fẹ́ra wọn, àbẹ́yìn ìgbà tán fẹ́ra ni wọ́n kọ́lé?
Ẹ wọ́n ti kọ́lé yẹn lábẹ́ pé wọ́n contribute owó yẹn, wọ́n ń kọ́lé yẹn, wọ́n ti kọ́lé yẹn. You understand, sir? Lẹ́fítà gbàtà kọ́lé tán náà lọ ṣe wedding.
Ok, tẹ́yìn bá ti ṣe court wedding, nǹkan tí òfin jẹ́ ká mọ̀ ni wípé property tí wọ́n bá wà acquire, property tán bá ní lásìkò tí wọ́n fi ṣe wedding, wọ́n níyàwó nílé báyìí kó tó marry, ọkọ nílé kó tó marry, ọkọ nílé.
A gbọ́ dáadáa sà o, a gbọ́ dáadáa sà, a gbọ́ dáadáa sà.
Ok, mo ní nǹkan tí òfin sọ, ṣé ń gbọ́ mi báyìí?
Ok sà.
Nípa court wedding.
Ok sà.
Táwọn èèyàn máa ń pè ní court wedding, statutory marriage. Registry tí wọ́n lọ sí registry.
Ok sà.
So nǹkan tó fi sọ ni pé kó tó fẹ́ yàwó, ká ní mo jókòó báyìí tí mo ti kọ́lé kí n tó fẹ́ yàwó, tàbí yàwó mi ti kọ́lé kó tó fẹ́ mi gẹ́gẹ́ bí ìyàwó, property yẹn oníkálukú ló dá nǹkan ẹ̀ ní. Ṣùgbọ́n property téèyàn bá wá ní nígbà téèyàn ti fẹ́ ọkọ tàbí tó ti fẹ́ yàwó, àjọni nínú ní irú property yẹn. Ọkọ ìbá máa ní kọ́bọ̀ ńbẹ̀ kó jẹ́ ìyàwó ló kọ́lé, ìyàwó ìbá máa ní kọ́bọ̀ ńbẹ̀ kó jẹ́ ọkọ ló kọ́ ilé. Property tí tọkọ-tìyàwó bá ń ti ní lásìkò tí wọ́n ti jọ fẹ́ra wọn ní under bá ń pè ní court marriage, àjọ níní bíi 50-50 ní tán bá kọra wọn, tán bá fẹ́ pín. Tó bí tí wọ́n ń ṣe rí, tó bá jẹ́ pé property yẹn nígbà tí wọ́n ti jọ fẹ́ra wọn ní property yẹn wáyé, bí ọkọ bá tiẹ̀ fi bẹ́ẹ̀ lẹ̀, òun sì ní ẹ̀tọ́ ní orí property yẹn, bó sì ìyàwó náà ló lọ. Ṣùgbọ́n bó nǹkan sì ṣe rí báyìí tí wọ́n sì lọ sí kóòtù lọ kọ́ra wọn, òfin sì wò wọ́n gẹ́gẹ́ bí tọkọ-tìyàwó. Wọ́n kàn yára wọn sún sẹ́yìn fúnra wọn ni, ṣùgbọ́n lábẹ́ òfin tọkọ-tìyàwó sì ni wọ́n. Torí kóòtù ẹ̀, torí registry ni wọ́n lọ kó tó sọ pé àwọn ń ṣe tọkọ-tìyàwó mọ́. Àbá separate ní 20 ọdún, kọ́ má jẹ́ ríra wọn sójú tí wọ́n bá sì lọ sí kóòtù láti lọ sọ pé mo kọ ìyàwó mi o, tàbí ìyàwó sọ pé mo kọ́kọ́, kò sí.
Òfin á sì kò máa fojú wò wọ́n gẹ́gẹ́ bí tọkọ-tìyàwó. Tó property yẹn náà, àjọ ní náà ni. Tó ìyàwó lè máa gbé bẹ́ẹ̀, ìjọ tó bá wu ọkọ, tó bá padà wálé náà, ìyàwó lè sọ pé ó ti lọ lógún ọdún. Ìbáṣe ìyàwó náà ló lọ lógún ọdún, tó bá padà wá, tí wọ́n lọ sí kóòtù kí wọ́n lọ kọra wọn, òfin sì rí wọn gẹ́gẹ́ bí tọkọ-tìyàwó. Ṣùgbọ́n pé ẹnìkan ti lọ bóyá ọdún kan àbọ̀dún 2 àbọ̀dún 3 tàbí jù bẹ́ẹ̀ lọ, ara àwọn ìgbésẹ̀ tá a fi lè sọ pé a fẹ́ kọra nìyẹn. Ká má ti ẹ̀jà nígbà ọkọ mi ti lọ lọ́dún 2 o, mi rí mo kọ̀ ọ́, tàbí ìyàwó mi ti kúrò lọ́dọ̀ mi láti bí ọdún 2 o, torí pé ó ti kúrò yẹn, mo fẹ́ kọ̀ ọ́. Property tán bá wá jọ ní lábẹ́ òfin lásìkò tí wọ́n jẹ́ tọkọ-tìyàwó yẹn, àjọ níní. Ṣùgbọ́n kán tó lè sọ pé àjọ nìyẹn náà, wọ́n á lọ sí kóòtù nínú ìgbà tí wọ́n bá fẹ́ kọra wọn sílẹ̀. Á wà lára nǹkan tí wọ́n fẹ́ béèrè wípé property báyìí o, ó yẹ kí n lẹ́tọ̀ọ́. Nígbà tán bá wá rojọ́ bí wọ́n ti acquire property yẹn, ilé ẹjọ́ á wá bá wọn fojú wò ó, bóyá 20-80 náà máa pín o, bóyá 30-70 náà pín o, bóyá 60-40 ní o, bóyá 50-50 ní. Ilé ẹjọ́ á wá bá wọn wò ó pé kán bá wọn pín. Ṣùgbọ́n ẹnìkan ò lè dá property bẹ́ẹ̀ kó dá wà máyà pé àbóyá torí ọpẹ́ ọkọ ti kúrò nílé, kíyàwó wá sọ pé property ti di tòun. Lójú tó sì mọ́lé nígbà náà sì lọ sí kóòtù kan sọ pé àwọn ti kọra wọn lẹ̀, tọkọ-tìyàwó sì ni wọ́n. Ọkọ lè kún ti Túndé lọ́la báyìí kó lóun wọlé, tó ìyàwó lè sọ pé síbò ti lọ látọjọ́ ò lè wọlé, torí tọkọ-tìyàwó ni wọ́n ní abẹ́ òfin. Ṣùgbọ́n nǹkan tí ó ṣe kókó nínú ọ̀rọ̀ property ni pé àá wò ó, ìgbà wo ni wọ́n ní ni wọ́n acquire property yẹn? Ṣé kán tó fẹ́ra wọn ni wọ́n acquire ẹ̀ ni, àbí nígbà tí wọ́n fẹ́ra wọn, àbí wọ́n bá débì kan, wọ́n jọ wá parí ẹ̀ nígbà tí wọ́n wá fẹ́ra wọn? Tó gbogbo yẹn la máa nídìí àlàyé sí. Tó but property tó bá ti jẹ́ tọkọ tó tàbó jẹ́ tìyàwó, tó bá jẹ́ pé ìyàwó alárédè tá à ń pè ní court marriage, táwọn ọlọ́ amòfin máa ń pè ní statutory marriage, wọ́n lọ sí ní registry, àkọ́kọ́ wò pé òkè o, joint property ni. Torí nínú statutory marriage tá à ń pè ní court marriage, tọkọ-tìyàwó lè jogún ara wọn. Kò dàbí ìyàwó bóyá ti Islam tàbí ti ìbílẹ̀ tó jẹ́ pé àwọn ọmọ ló máa ń jogún. Nǹkan tí wọ́n bá wá jogún, tí ọmọ bá jogún, ó lè fi tọ́jú ìyá ẹ̀ o. Tó bá jogún bàbá ẹ̀, ìyàwó kọ́ ló máa jogún, àwọn ọmọ ló máa jogún nínú ti ẹ̀yà ìgbéyàwó ìbílẹ̀. Ṣùgbọ́n gbà tó ti jẹ́ pé court marriage ni wọ́n ṣe yẹn, property kan bá jọ ní, wọ́n nídìí láti lọ ṣàlàyé fún ilé ẹjọ́ bí wọ́n ti acquire property yẹn, kán mẹ́rìí wá. Ìyẹn ládájọ́ fún wa máa gbé ìdájọ́ kalẹ̀, bóyá wọ́n lè jọ pín o, tàbí ọkọ nìkan ló máa ní o, àbí ìyàwó nìkan náà máa ní, tàbí ratio wo ni wọ́n máa bá wọn pínpín. Especially tó ọmọ bá wà, ká ní pé ọmọ wà láàrin wọn sìn ín, táwọn ọmọ yẹn sì kéré, bóyá ọmọ ọdún 2, ọmọ ọdún 4, tàbí ọmọ ọdún 4, ọmọ ọdún 6, tí wọ́n sì tójú bọ́. Torí àti tọ́jú ọmọ, ìgbà míì kóòtù máa ń sọ pé kíyàwó wà nínú ilé pẹ̀lú àwọn ọmọ títí táwọn ọmọ yẹn fi máa gbọ́njú tán fi máa bọ́ sí ayé wọn. Torí kì í ṣe pé wọ́n sọ pé ìyàwó jogún yẹn, ṣùgbọ́n fún àǹfààní ìtọ́jú àwọn ọmọ.
Welfare.
Kó má di pé wọ́n ń káwọn ọmọ káàkiri. Torí nǹkan tó máa ń kàn sáà ilé ẹjọ́ ni welfare ọmọ. Báwo làwọn ọmọ ṣe máa ní good welfare? Wọ́n lè sọ pé since tó jẹ́ gbọ́dọ̀ ìyá wọn ni custody ọmọ wà, ìyá sì lè máa lo ilé pẹ̀lú àwọn ọmọ. Àwọn ọmọ gan ni wọ́n fún ní orí ọ̀fẹ́ fún ilé yẹn, ṣùgbọ́n torí pé ìyá wọn máa dúró tì wọ́n, wọ́n lè sọ pé kíyàwó kó wà ńbẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ ọkọ náà wá tún kó custody ọkọ fún, àmì custody ọmọ fún, tán gbọmọ lọ́wọ́ ìyàwó, torí kì í ṣe gbogbo ìgbà náà ló jẹ́ ìyàwó ní kóòtù máa sọ pé kó kọ́mọ tira. Tán bá rí i pé ìyàwó tí ò ní lè tọ́jú ọmọ tàbí ìyàwó tí ó jẹ́ pé ó máa influence ọmọ lọ́nà tí ò dáa, wọ́n lè sọ pé kọ́kọ́ kó ọmọ tira, kọ́kọ́ àti àwọn ọmọ kan wà ní inú ilé yẹn. Ṣùgbọ́n generally, property tí ọkọ àtìyàwó bá acquire nígbà tí wọ́n fẹ́ ara wọn, joint property ni.
Ok sir, ẹ ṣé sir.
Property ni.
Ok, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣàlàyé, tó bá já sí pé ọkọ ti parí ilé, irú situation eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n ti dáwó fọ́kọ, wọ́n ti bọ́kọ kọ́lé síwájú kó tó fẹ́ yàwó ẹ̀.
Ìwọ̀nba níyàwó lè claim ní Ibẹ̀ mọ́. Torí ó ti di property ọkọ kó tó fẹ́yàwó. Òfin òun ká gbé àti ń fẹ́ra lójú ọ̀nà. Ìgbà tí wọ́n lọ sí registry tí wọ́n ṣègbéyàwó yẹn, bẹ̀ ni òfin ti mọ̀ wọ́n ní tọkọ-tìyàwó. Wọ́n àlè date lọ́dún 5, 6 tàbí jù bẹ́ẹ̀ lọ ká má padà fẹ́ra. A dẹ̀ lè date láàrin oṣù 1, oṣù 3 ká padà fẹ́ra. Tó àsìkò tán fẹ́ra yẹn lòfin máa kà. So property yìí, wọ́n ti ń sọ̀rọ̀ sí omi ní pé ọkọ ti acquire ẹ̀, ó ti ní. Bóyá ṣe ní property kò kan ilé ẹjọ́, bóyá wọ́n bùn ní o, bóyá owó ara ẹ̀ ló fi kọ́ ní.
Bóyá wọ́n dáwó fún ni o.
Bóyá wọ́n dáwó fún ní o, kò kan ilé ẹjọ́. Ẹ̀rí tó ṣàwà nílẹ̀ ni pé ó ti ní property. Wọ́n máa ń fúnyàn ní nǹkan, èèyàn dẹ̀ máa ń jogún nǹkan. Gbogbo nǹkan téèyàn bá jogún bíi personal property di personal property èèyàn.
Ok sir.
Personal property èèyàn.
Irú eléyìí tó wá ṣẹlẹ̀ yìí sir, ok, a gbọ́ pé ok, ọkọ ti wà, ó ti acquire property yìí before ọkọ tó lọ ṣe wedding fúnra wọn. Wọ́n ti wá ṣe wedding nísìn. Ṣé òfin wá gbà wípé kí wá ní gain ìyàwó, àbí kí lòfin sọ nípa property yẹn? Ṣé wọn pé tọkọ àtìyàwó bá ti fẹ́ra wọ́n sìn, wọ́n ti dọkọ tìyàwó nìyẹn?
Gain ìyàwó, ó depend. Òun náà mo ti sọ dẹ́ẹ̀mọ́ pé òfin ti la àwọn nǹkan kan lẹ̀. Gain ìyàwó ni pé ká ní pé kò ní kọ́bọ̀ gan síbẹ̀. Jẹ́ lásìkò ìgbà tí wọ́n fẹ́ra wọn ló wá kọ, kó má tiẹ̀ ní kọ́bọ̀ síbẹ̀. Òfin ò ní sọ pé kò ní kọ́bọ̀ síbẹ̀. Òfin á mọ̀ ẹ́ pé ó máa pàdánù àwọn nǹkan kan lásìkò tó ń ṣe project yẹn. Fún àpẹẹrẹ, bóyá ó yẹ kán máa jẹran mẹ́rin mẹ́rin, torí pé wọ́n ṣe project, bóyá ó yẹ ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n ń jẹ, tàbí pọ̀nmọ́ náà ń jẹ, tàbí jọ́ tán máa fi ẹ̀fọ́ lásán tán máa fi jẹ́. Ó yẹ kó ra aṣọ 6 lọ́dún kan, torí pé wọ́n ṣe project, bóyá aṣọ méjì lọ́kọ́ wá rà fún. Ìyàwó náà ti ń fara da àwọn nǹkan psychologically, contribution tìyàwó nìyẹn. Tó lòfin ti wá sọ pé òkè, tó bá jẹ́ pé nígbà tán jọ fẹ́ra ni wọ́n kó acquire property, kọ́bọ̀ tọkọ ẹ̀ bá má síbẹ̀ tàbí kọ́bọ̀ ìyàwó ẹ̀ bá má síbẹ̀, àwọn nǹkan tó wà tó máa fara sí nígbà tí project ń lọ, especially àwọn tó bá kíra sí gbogbo ẹ̀ tó bá kíra kọ́lé tàbí kíra acquire property.
Ẹ sà, ẹ sà, barrister sà, barrister sà, àwọn eléyìí ò wá jinra kọ́lé o. Wọn à jinra kọ́lé kankan, wọn à jẹran mẹ́rin, wọn à jẹran mẹ́ta, ayé ló dáwó fún wọn.
Ẹ sọ ìyàwó lè máa sọ pé kí ni gain o, ó fi ní báwọn ayé tó dáwó yẹn, wọn àmọ́ ìyàwó àti wọ́n ń da. Ọdún lọ́pọ̀
Eish, ẹ jọ̀ọ́, ẹ hold on sir, network yìí, a fẹ́ gbọ́ àárín yẹn dáadáa ni o. Ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ jẹ́ kí n kọ́ kí n pè wọ́n padà. Òfin ni kéèyàn sá, ẹ̀kọ́ la fẹ́ kọ́ ń bí lénìí. Kí lòfin sọ nípa ẹ̀? Ok sir, ẹ A ti ń gbọ́ yín báyìí sir.
Gbọ́ mi báyìí? Ẹ̀ka tí mò ń sọ ni pé ńgbà táwọn èèyàn tí wọ́n ń dá owó yẹn fún ọkọ, wọn àmọ́ ìyàwó wọn, torí ìyàwó dá.
Torí ọkọ náà fi dá.
Torí ọkọ ni. Ó dàbí míì ká sọ pé bóyá ìyàwó wà ń bẹ̀ gan, ó lè torí bẹ́ẹ̀ kó má dáwó. But wọ́n rí problem ẹ̀, wọ́n rí wọ́n mọ reason. Ẹlòmíì kan máa wà lára àwọn tó dáwó yẹn, bóyá tó bá mọ ìyàwó rí, tó mọ̀ bí à ìyàwó ìgan mi ìjẹ́ ìfẹ́ kó benefit irú owó mi, ó lè má da. So àwọn tó dáwó torí ọkọ ni, wọn àmọ́ mọ́ ìyàwó. So ìyàwó ò mọ̀gbà tí òjò rọ̀ rárá, kò lè fọṣọ. Bàkà sọ pé ẹ ti tọkọ tìyàwó, ó mọ̀gbà tójò rọ̀, ó lè fọṣọ. Tóun sì kò sí ń bẹ̀ rárá. Tó tọkọ bá sọ pé kò ní pín bẹ́ẹ̀, ó lẹ́tọ̀ọ́, ó lè sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá wá lọ sí kóòtù o, wípé kí kóòtù tó yẹ kóun nípìn, á mú ẹ̀rí tó dájú wá, mú reason wá. Bádájọ́ bá wá gbé yẹ̀ wò, tó bá rí pé ọ̀rọ̀ ẹ̀ ní merit. Ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ṣe ń wò yìí, nígbà tí àwọn èèyàn ti dáwó torí tọkọ, tíyàwó dẹ̀ wá dé lẹ́yìn torí
Ẹ sà, ẹ sà, ẹ sà, àwọn tí wọ́n dáwó kọ́lé fún ọkọ, àwọn náà tó dáwó ṣèyàwó fáwọn méjèèjì.
Ẹ́ẹ́, bẹ́ẹ̀ mọ̀ pé wọ́n ti bẹ́ẹ̀ mọ̀ ẹ́ wò ó pé àìlera ọkọ yẹn náà ni wọ́n ń wò. Wọ́n mọ̀ pé kò nílé, wọ́n kọ́lé fún un. Wọ́n mọ̀ pé kò níyàwó, bóyá wà financially incapacitated ni wọ́n tún fi decide láti tó ó ti benefit ìyàwó tó ń ṣe fún yẹn náà, ara pé wọ́n torí ọkọ ni. Ẹ rí pé láti bẹ̀rẹ̀, ọkọ ni wọ́n mọ̀.
Ọkọ ni wọ́n kọ́lé fún. Wọ́n ti ṣe ìgbéyàwó fọ́kọ, ìyàwó náà ti wá wọlé. Unfortunately, mo ṣe gbọ́dà pé kò sọ́mọ láàrin wọn.
Kò sọ́mọ, kò sọ́mọ, wọn tí ì bímọ.
Tó káwá sọ pé ọmọ wà báyìí, benefit tọmọ bá wá ní, ó lè fi fún ìyá ẹ̀. Torí ọmọ náà ló padà máa jogún bàbá ẹ̀. Tó bá jogún bàbá ẹ̀ o, ó lè wá sí nǹkan tó rí lọ́dọ̀ bàbá ẹ̀ náà, ó tún lè fi máa tọ́jú ìyá ẹ̀. Kóòtù ní sọ pé torí pé wọ́n ti kọra wọn, ọmọ má tọ́jú ìyá ẹ̀. Tó wá lè jẹ́ pé ara benefit tọmọ rí lọ́dọ̀ bàbá, ó lè fi tọ́jú ìyá ẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àlàyé tiwọn ẹ̀ báyìí, gbogbo nǹkan táwọn tán dáwó ìtàn ti torí ọkọ ni wọ́n ti ṣe. Ìtọ́kọ bá fẹ́, ó lè sọ pé òkè ó bọ́yá jẹ́ kàtá o, kí n fún ẹ ní certain percentage ńbẹ̀. Tó bá dẹ̀ fẹ́, ó lè sọ pé personal property mi lélẹ̀, mo ti acquire ẹ̀ kí n tó fẹ́ ẹ.
Wàhálà wà.
Tó mọ̀gbà tó jò rọ̀ rárá.
Wàhálà wà.
Benefit kò lè rí ńbẹ̀.
Wàhálà wà o. Wàhálà wà.
Ojú tó fi lè fi wò ó nìyẹn. Ó ṣe lè jẹ́ disadvantage fún báyìí náà ni ìmáa jẹ́ advantage fún. Ká ló ti wọlé lásìkò yẹn, kó má wàá ní kọ́bọ̀ ńbẹ̀. Òfin ò wá ní sọ pé torí kò ní kọ́bọ̀ ńbẹ̀ wípé kò ní lẹ́tọ̀ọ́. Tó ẹ̀ bá rí mọ́ pé ó ní benefit láì ní kọ́bọ̀ nínú ilé tó kọ́kọ́, òfin wá sọ pé ó ní benefit.
Excuse sir.
Ṣùgbọ́n sì ọkọ ti ní property kó tó wọlé, òfin ò wá fàyè gba benefit yẹn.
Excuse sir.
Tó bẹ́ẹ̀ náà nìyàwó, káníyàwó náà ló ti acquire property ẹ̀ báyìí, káníyàwó náà kọ́lé ìfúnná dáwó kọ́lé fún kọ́kọ́ wa máa sọ pé àwọn jọ ní ni kò ní work. Torí ìyàwó náà máa sọ pé òun ti acquire property kóun tó fẹ́ rárá. Tó ó bọ̀dì sí ọ̀dọ̀ ọkùnrin la fi ń wò báyìí. Tó bá jọ́ ọkùnrin wa sọ pé àjọ gbé tilé láti fẹ́
Ah, a gbọ́ yín, a gbọ́n tẹ́ wí bẹ̀ yẹn sá o, a gbọ́n tẹ́ wí bẹ̀ yẹn sá.
Bọ̀ ìkan tí mo sọ ó pọ̀ sí sọ́dọ̀ ọkùnrin báyìí ni ìgbà míì ó máa ń bọ̀ sí sọ́dọ̀ obìnrin, tójóbìnrin ló máa ní property, tọkọ ò ní ní kọ́bọ̀ ń bẹ̀. Tó bá jẹ́ kó ti wá ní property ẹ̀kan tó fẹ́ ra, ọkọ wa láwọn jọ máa ní ni kò ní work. Torí á lóun ti òun ti kọ́lé òun kóun tó fẹ́, òfin dẹ̀ fàyè gbà pé personal property ẹ̀ ni. Ṣùgbọ́n ká sọ pé ńgbà tó fẹ́ ọkọ lobìnrin kọ́lé, bóbìnrin àtọkùnrin ṣe jọ máa pín. Tó bá jẹ́ pé ọkùnrin náà ló kọ́lé ńgbà tó ti fẹ́yàwó, bẹ́ẹ̀ náà ni obìnrin àtọkùnrin náà ṣe máa kọ́ lọ́ọ́ ṣe jọ máa pín. So nínú statutory marriage, ọkọ lè jogún ìyàwó, ìyàwó lè jogún ọkọ, yàtọ̀ fún traditional tó jẹ́ pé àwọn ọmọ ló máa ń jogún òbí. Ọkọ ń jogún ìyàwó, ìyàwó ìjogún ọkọ. Ní ti ìgbéyàwó ìbílẹ̀, àwọn ọmọ ló máa ń jogún àwọn méjèèjì. Táwọn ọmọ bá kàn sì kéré nígbà tí bàbá kú, ìyá ń bá wọn bójútó kán fi dàgbà ni. Tàbí tó bá jẹ́ ìyá ló kú tí àwọn ọmọ kéré, bàbá ń báyàwó ń bá àwọn ọmọ bójútó táwọn ọmọ fi dàgbà ni. Àwọn ọmọ ló máa jogún ìyá wọn, àwọn ọmọ ló máa jogún bàbá wọn. Ṣùgbọ́n ní ti court marriage, ọkọ lè jogún ìyàwó, ìyàwó lè jogún ọkọ. Ẹ̀fọ́ àwọn gan ló kọ́kọ́ máa jogún ara kó tó kan ọmọ, torí joint property ni. Ó lè ní pé ńgbà tọ́kọ kú, property yẹn ti di ìyàwó ti inherit ẹ̀. Lédè mi yé yín?
Àgbọ́yé.
Tí ìyá bá wá kú, làwọn ọmọ tẹ̀ wá jogún property tí ìyá wọn jogún lọ́dọ̀ ọkọ ẹ̀. Bó bí tí wọ́n ṣe rí báyìí, ẹ̀sọ̀ ẹ̀sọ̀ ló gbà. Òbí ìnùbí ni wọ́n ti kọ́lé fọ́kọ. Tó tọkọ bá kàn sílẹ̀ kó máa gbé bẹ̀ fún àlàáfíà, gbòǹ tiẹ̀ ti ya lọ ná. Tó fi lẹ̀, tó bá dé, tó bá gbé lọ kóòtù lásìkò tó wà, kò tí ì lè lè jáde o. Torí tọkọ-tìyàwó sì jọ ni wọ́n.
Wọn àti ìjọ lọ kóòtù, ìyàwó wọn Marriage wọn sì wà intact.
Tí ìjọ lọ kóòtù. Ó sì wà intact. Tó bá fẹ́ pé àtorí kò ti fi lélẹ̀ fún kó wá di ọ̀la ọ̀túnla, kó wá lóun fẹ́ ta lé mọ́ lórí láì tí ì lọ sí kóòtù, láì tí
Láì tí ì ṣe pé wọ́n túra wọn ká.
Láì tí ì ṣe wọ́n túra wọn ká.
Ẹ̀sà ókè, tó bá jásí pé gbà tí wọ́n wá ń kọ́lé fọ́kọ lọ́wọ́, wọn ò tí ì parí ilé yẹn, lòun àti ọmọbìnrin yìí là á ti jọ ń rí wọn papọ̀. Ìyàwó mi tí mo fẹ́ fẹ́ rí o, àti dájọ́ wedding sọ́nà o, but wọn ò tí ì parí ilé.
Àní nǹkan tó fi wò ní ọjọ́ tí wọ́n bá ìgbà tán bá ti fẹ́ra. Àwọn ìwé ìta ti dájú ẹ̀sọ́ náà tán cancel. So ìgbà tán bá tó fẹ́ra yẹn náà tí ó di tọkọ-tìyàwó.
Ẹ mo ti sọ lẹ́ẹ̀kan, téèyàn bá kó lọ ní 15 years, tí ò bá lọ kóòtù láti lọ divorce ìyàwó ẹ̀, kò lè máa claim pé kì í ṣe ìyàwó òun mọ́.
Tọkọ bá lọ kóòtù sà, tọkọ bá lọ kóòtù pé òun ò fẹ́ fẹ́ yàwó mọ́, tí ìyàwó ò bá tẹ̀lé pé èmi kẹ̀ mi ò divorce nǹkan, kí ló máa ṣẹlẹ̀?
Àwọn àgbẹ̀gbẹ̀ tó bá ní ìdí pàtàkì, a lè torí àgbò méjì mo mi ní akoto. Tó bá di pé tí mi bá pa, tí mi bá kọ́lẹ̀, tí ò bá pa mí, máa pa. Ẹ̀hẹ́n, jẹ́ mọ́ pé ẹni tó fẹ́ kọ̀yàn náà á ní ìdí pàtàkì tó fẹ́ fi kọ́, tó máa gbé síwájú adájọ́. Adájọ́ bá dẹ̀ rí màá kó merit ẹ̀, wọn à lè fi tipátipá so èèyàn méjì pọ̀. Wọ́n kàn lè gbìyànjú, torí kóòtù kì í tètè fẹ́ túyàn méjì ká. Wọ́n lè gbìyànjú pé kán lọ dá sí, kán lọ ṣe amicable settlement.
Settlement between them.
Ẹ̀ tán bá wá dúró nìyẹn, tí yẹn náà bá forí sánpọ́n, kóòtù àpàpà tí wọ́n ká ni, torí wọn ní fẹ́ kí kan pa ìkan, wọn dẹ̀ ní fẹ́ kí kan ní hypertension torí pé ó wà nílé ọkọ tàbí pé ó níyàwó. Wẹ́ẹ́bẹ́ àwọn èèyàn náà tún ṣe pàtàkì sílé ẹjọ́. Ṣé mọ̀ pé kéèyàn méjì náà tó lè sọ pé àwọn fẹ́ kọra wọn, wàhálà náà á ti pọ̀. So à á mú ìdí pàtàkì wá, bóyá ó ṣàgbèrè ni o, bóyá ó wà violent ni o, bóyá ìgbéyàwó yẹn gan kò sí àǹfààní kankan ní ibẹ̀. Àǹfààní tá à ń sọ yìí kì í ṣe torí pé èèyàn ò bímọ o. Èèyàn ò lè kọ̀yàwó pé torí kò bímọ.
Nínú òfin.
Lédè mi, lábẹ́ òfin, ò lè sọ pé àtorí kò bímọ ni mo ti fẹ́ kọ́ ọ́. Tó ẹ̀yin náà mọ̀ pé yàtọ̀ fún ẹ̀sìn mùsùlùmí, for better for worse ni.
Ọlọ́wà.
Kó wá sọ pé àtorí pé àfi tó bá jẹ́ pé ó tàn jẹ, bóyá lómìn mọ̀ pé òun ò ní womb kó tó di pé ó fẹ́ ọkọ. Dédè mi yé yín?
Àgbọ́yé.
Tó wá jẹ́ pé lẹ́yìn tó fẹ́ ọkọ tán ló ṣẹ̀ wá ń jẹ́wọ́ nítorí ò ti sàbọ̀ṣàn gbà kan, wọ́n ti yọ womb, ó tan ẹni yẹn fẹ́ nìyẹn. Téèyàn bá ti tanra ẹni nínú ìgbéyàwó, ó wà lára condition tí wọ́n fi lè divorce wọn. Ṣùgbọ́n ká ló ti jẹ́wọ́ fún bẹ̀rẹ̀, àmì ní womb, omi lè bímọ, tó torí bẹ́ẹ̀ tó pàpà fẹ́, kò wá lè sọ pé torí bẹ́ẹ̀ mọ́, kó wá sọ pé òun ò lè fẹ́ mọ́. Ṣùgbọ́n tí ò bá sí gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó bá kàn jẹ́ pé bóyá naturally Ọlọ́run tí ì sọmọ ni, èèyàn lè wá sọ pé torí ìyàwó mi ò bímọ, mo fẹ́ kọ̀ ọ́. Ṣùgbọ́n àwọn ìdí pàtàkì pàtàkì míì pọ̀ téèyàn lè fi kọ ìyàwó. Bóyá ìgbésẹ̀ tó ń gbé ó lè ṣe àkóbá fọ́kọ, tàbí ìgbésẹ̀ tí ọkọ ń gbé ó lè ṣe àkóbá fún àlàáfíà ìyàwó.
Ìyàwó.
Ó lè torí bẹ́ẹ̀ kọ́. Tàbí bóyá ó jẹ́ nìkan tó jẹ́ pé ó ti wà very aggressive, ó ti wà violent, tó jẹ́ pé ọkọ tàbí ìyàwó á ti máa wò ó pé tá a bá jọ ń gbé pọ̀ bí ilé, ọjọ́ kan ló máa pa mí. Tàbí tó bá ń ṣàgbèrè, àgbèrè wà lára condition téèyàn fi lè kọ́kọ tàbí tó fi lè kọ ìyàwó, tó bá rẹ́rìí ẹ̀ fi
múlẹ̀.
Fi múlẹ̀. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, so wọ́n sì ṣe wà yẹn, wọ́n sì jọ nílé lójú tó mọ́lé míì.
Ilé yẹn nísìn wọ́n jọ ní ni, ilé yẹn nísìn wọ́n jọ ní ni.
Torí wọ́n sì jẹ́ jọ tọkọ-tìyàwó, wọn àti lọ kóòtù, wọn àti divorce.
Ó ga o.
Torí property ọkọ, property ìyàwó, wọ́n sì lè jọ máa lò ó nígbà tí wọ́n bá jọ wà ní tọkọ-tìyàwó. So kí Muyideen tó lè máa claim lé báyìí, ó gbọ́dọ̀ lọ kóòtù pé mo fẹ́ divorce ẹ̀, kì í ṣe ìyàwó mi mọ́. Á dẹ̀ ní property tó ní tòun nìkan ni, á mú Pàtàkì, á mẹ́rìí wá.
Á mú ẹ̀rí wá. Ìyàwó náà dẹ̀, tí ìyàwó náà bá dẹ̀ sọ pé àwọn jọ ní ni, ìyàwó náà ó mẹ́rin wá.
Ìyàwó náà lè wá wá kó láwọn jọ ní ni, kó náà mẹ́rin tó pàtàkì wá tó fi lè sọ pé àwọn jọ ní, kájọ báwọn pín ní ratio.
Wọ́n á pín ní ratio.
Mú ratio tiẹ̀ wá. Ìyàwó gan lè sọ pé ratio 30 to 70 ní, wípé kílẹ̀ ẹjọ́ fóun ní 70.
Kó fọkàn 30.
Ní 30.
Aláwọ̀ o.
Ọkọ náà dẹ̀ lè wá kó sọ pé 100% ratio nìkan lòún ní. Ilé ẹjọ́ wá bá wọn gbé yẹ̀wò pẹ̀lú ẹ̀rí táwọn méjèèjì bá wá mú wá, á wo ibi tó máa gbé kà. Ilé ẹjọ́ lè sọ bí mi ṣe ń sọ yìí sí yìí wípé torí pé ìyàwó wọn kì í fẹ́ nígbà tó acquire property.
Ẹ sà, nínú òfin, mi ì sòfin Islam o, ẹnìkan béèrè question kan sìn, mi ì sọ òfin ti Islam o. Nínú òfin court kìíní tá à ń sọ látẹ̀kọ́ yìí, tí ìyàwó ò bá bímọ fọ́kọ, ṣé ọkọ lè fẹ́ ìyàwó mi lè?
Kò lè fẹ́yàwó. Tó bá jẹ́ pé court marriage náà ni wọ́n ṣe, kò lè fẹ́yàwó mi àfi tó bá kọ́kọ́ kọ̀ ọ́.
Ẹni tó bá ti fẹ́yàwó lábẹ́ òfin ní court marriage tá à ń pè ní court marriage yẹn, ìyàwó ò lè bá ìyàwó míì lé.
Ìyàwó lè báyàwó mi lé.
Ìyàwó ò lè bá ìyàwó míì lé.
Ẹ̀fọ́ òkè lẹ́fọ́ láwo, kìí ṣe bíi ti court kìíní.
Kì í ṣe bí ti court wedding. Ẹni tó bá ti mọ̀ pé òun máa fẹ́ jíyàwó kan lọ, kó má wulẹ̀ ṣe court wedding.
Báwo lẹ ṣe court wedding?
Ṣùgbọ́n àbí tó bá kọ nǹkan kó tó lè fẹ́ ìmíì.
Mi.
Tó à ń fẹ́yàwó míì torí pé ilé ò kò bímọ, àbí tán bá jọ ṣe ló kú òru láàrin ara wọn. Bẹ́ẹ̀ máa pẹ́ nǹkan téèyàn bá gbé wá sí kóòtù, kóòtù òṣèlè tó kàn án. Bí àwọn bá gbà tó bá wò pé torí pé mi bímọ o, mo yọ̀ǹda ẹ lọ fẹ́yàwó míì tí ò fa wàhálà tí wọ́n jọ ṣe ló kú òru láàrin ara wọn, gbèsè ayé á máa lọ. Ṣùgbọ́n ewu tó wà ńbẹ̀ ni pé lọ́jọ́ iwájú tí wàhálà bá ṣẹlẹ̀, tíyàwó tó ti kọ́kọ́ cooperate pẹ̀lú ọkọ yẹn tó bá tún wá gbé wàhálà dìde pé lẹ́yìn ìgbà tó fẹ́ mi tán ló lọ fẹ́ mi, bigamy là ń pè é, á tún jẹ́ wàhálà. Tó nǹkan tó máa ń difficult fókùnrin tó bá ti ṣe ìgbéyàwó court marriage tá à ń sọ nìyẹn, láti lọ sọ pé àyàwó mi fọwọ́sowọ́pọ̀, mo wá fẹ́ yàwó kejì. Tó kò sáyè yẹn toríjọ́ tó bá máa bú míráǹkì. Tó bá ti mọ̀ bẹ́ẹ̀ yẹn pé torí kò fẹ́yàwó, tó bá láwọn ẹ̀rí pàtàkì ní ìyàtọ̀ fún pé torí kò bímọ, ó lè kọ́ ó wá fẹ́ míì. Ṣùgbọ́n tí ò bá tí kọ́, kò lè fẹ́ míì. Tí ò bá dẹ̀ tí kọ́, kò tí lè kúrò ní inú Tí yóò bá kúrò nílé fúnra ẹ̀ wọ́ọ́rọ́wọ́.
ilé.
Àbí tó bá sàsálà fún ẹ̀mí ẹ̀, tó wá rí mọ̀ pé àwé ìfẹ́ máa lù mí mọ́nú ilé o, ó sàsálà fún ẹ̀mí ẹ̀ nìyẹn.
Tó.
Ṣùgbọ́n kò lè sọ pé torí mo ti fi lélẹ̀ fún kóò náà fi lé yẹn lẹ̀, tọkọ-tìyàwó ni wọ́n.
Ó dáa, ẹ ṣé sà, ẹ ṣeun sà, adúpẹ́ gan sà. Ọlọ́run àbá lékún ìmọ̀ yín sà, àbá lékún dáadáa yín o. Ẹ ṣé tẹ enlight wa. Bí ètò yẹn bá ṣe tún lọ, a máa máa pè yín sà, lágbára Ọlọ́run. Ẹ ṣé gan sà, adúpẹ́ sà. Yeah. Hello, mo wà lórí, mo ti fẹ́ ṣetán, mo ti fẹ́ ṣetán, mo ti fẹ́ ṣetán, mo wà lórí program. Yeah, alhamdulillahi rabbil alamin. Tó o bá ti lẹ́mìí, tó o bá lẹ́mìí, má lọ ṣe court wedding o. Ṣó gbọ́ báyìí? Kò sí máfínà nínú court wedding o. Ẹ jẹ́ kí n fẹ́ ìyàwó méjì lé wàásù lásà, kò sí yẹn nínú court wedding o. Wàrúbá mẹ́rin mi gbúdọ̀ pé, kò sí nínú court wedding. Olúwa rẹ̀ ń fẹ́ wọn ṣeré nu o. Ọlọ́ọ̀lọ́jọ́ ìní kó fi ṣe ẹ̀ṣọ́ wa tó. Mo rò pé gbogbo wa náà ni a gbọ́ ọ̀rọ̀ tí Barrister tí wọ́n bá wa sọ nípa ọ̀rọ̀ Muyideen lọ́wọ́lọ́wọ́ yìí. Àti ilé àti ilẹ̀, Muyideen àti ìyàwó ẹ̀ ni wọ́n jọ ní o. Àwọn méjèèjì ni wọ́n jọ ní àti ilé àti ilẹ̀. Barrister ti bá wa sọ nísìnyí o. Ẹ jọ̀ọ́, mo rò pé gbogbo wa náà la gbọ́. Àti ilé àti ilẹ̀, gẹ́gẹ́ bí òfin, lábẹ́ òfin tìlú wa ń bí, nípa pa àwọn méjèèjì wọ́n lọ ṣe court wedding ni, àti ilé àti ilẹ̀ wọ́n jọ ní báyìí ni. Àwọn méjèèjì jọ ní báyìí ni. Kọ́lọ́n lọ́jọ́ yìí ni kó ṣàánú wa o. Tó èyí ni nǹkan tí a fẹ́ mú wá fún gbogbo wa. Bí ètò yẹn bá ṣe tún lọ, èyí táwa bá ti rí níta tó bá ti gbé wá, Muyideen ni kíyàwó máa bọ̀ ńlé, ìyàwó lòun ò wá. Ibi tí yóò já sí nísìn, ìyẹn ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Mo mọ̀ pé tá a bá parí ọ̀rọ̀ ó ṣe ìyàwó kò ṣe ìyàwó tán, á tún wá bọ́ sọ̀rọ̀ lé láti gbé Barrister wá ń sìn, wọ́n ti ẹ̀ láìtì wa. Ẹ bàbá débi bíríìjì, á cross ẹ̀ náà. Ọlọ́run lọ́jọ́ ìní á gbàdúrà wa, á yọ́nú sí wa o. Ẹ ṣé tẹ́ join wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.